Nírọ̀lẹ́ ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, eyín ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2025, èyí tó lóyìnbó pè ní the 13th of April 2025, ó ní àwọn ọlọ́pàá láti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ni wọ́n máa gbé gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní tó máa ń pè rẹ̀ ní wèrè olórin, ìyún Habib Òkìkíọlá, ẹni tí ó gba ayé mọ̀ sí Portable tàbí Zazuzẹ, tó sì jẹ́ pé gbajúgbajà àgbà olórin fújì ní ìyún Alhaji Saheed Okunola, ẹni tí ó gba ayé mọ̀ sí Saheed Òṣùpá, ẹni wọn ló fọlọ́pàá gbé Portable lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti bó ṣe ń yẹ̀yẹ́ káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní ìjà bẹ̀rẹ̀, ní awuyewuye bẹ̀rẹ̀ láàrin Portable àti Saheed Òṣùpá, nígbà tí Portable tó lọ ń fẹ̀sùn kan Saheed Òṣùpá pé nítorí pé òun lo orin kékeré kan nú orin ẹ̀, níṣẹ́ ni Saheed Òṣùpá ló lọ́ọ́ fi ẹjọ́ òun sùn, tó sì já orin òun náà tá já bọ́ níbi tó yẹ kóun ti máa gbowó. Portable ní ọ̀rọ̀ ẹ̀dùn òun nítorí pé ìwà tó Òṣùpá hù bí ẹni tí ò kó àwọn ọmọ inú ẹ̀ mọ́ra ni, tí ò fẹ́ káwọn gòkè tàbí káwọn jẹ lára ẹ̀. Ọ̀rọ̀ yìí ló sì di wàhálà tó ń yẹ̀yẹ́ Òṣùpá, tó ń sọ pé ìjàpá ní Òṣùpá gbé síkùn ẹ̀ tó wú, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kòbákùngbé, èyí tó bí àwọn olólùfẹ́ Saheed Òṣùpá nínú, tó sì jẹ́ pé Saheed Òṣùpá fúnra ẹ̀ kò fún Portable lésì, tó sì fi òwe sọ̀rọ̀ pé ọmọ kékeré ni wọ́n, ọmọdé ló ń ṣe Portable nínú ọ̀kan lára àwọn orin tó kọ lágbègbè Ìkòròdú lásìkò ọdún ìtúnu ààwẹ̀. Ṣá ò, kàyéfì wá ló jẹ́ fọ́pọ̀ èèyàn pé Saheed Òṣùpá ó padà fi ọlọ́pàá gbé Portable, nítorí Portable ló ń padà ń kéde fúnra ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lásìkò tó ń gbé pé Saheed Òṣùpá ló wáá fi ọlọ́pàá gbé òun. Nígbà tó pé èèyàn sì gbàgbọ́ nínú ìròyìn jà rìnrìn, èyí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara nípasẹ̀ agbẹnusọ arábìnrin Èjìrẹ́ Adétóun ló fi àtẹ̀jáde síta. Ó ní Saheed Òṣùpá ni ló mú ẹjọ́ wá fún àwọn ní ìlú Ìlọrin. Òun ló fẹjọ́ sùn yìí pé Portable ó ń rí òun fín, ó ń ba òun lórúkọ jẹ́, ó sì tún ń dúnkokò mẹ́mìí òun. Nílé ló jẹ́ kóun fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí gẹ́gẹ́ bí agbófinró. Èjìrẹ́ Adétóun wá jẹ́ kó di mímọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni làwọn ti gba ilé ẹjọ́ májísrèètì kan lọ, táwọn sì lọ gba àṣẹ láti gbé Portable. Bẹ́ẹ̀ ló ní ní ìlú Abẹ́òkúta làwọn ti gbé Portable ní nǹkan bíi aago 7 ìrọ̀lẹ́ kọjá ìṣẹ́jú 25, 7:25 p.m., táwọn sì ti gbé wá sí ìlú Ìlọrin, èyí táwọn yóò fojú ẹ̀ bá ilé ẹjọ́ ní kíákíá. Ṣá o, ọ̀kan lára àwọn tó súnmọ́ Òṣùpá tó jọmọ lẹ́yìn ẹ̀ tọ́jọ́ ń rìn dáadáa tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó fà àṣírí pamọ́ sí wa lọ́wọ́, tó ní ká má ṣe dárúkọ òun, jẹ́ kó dì í mọ̀ yìí pé kò ṣe ìfẹ́ inú Òṣùpá inú fẹ́ fi ọlọ́pàá gbé Portable. Wọn ní ní tiẹ̀ Òṣùpá ò tiẹ̀ fẹ́ gbé Portable rárá, ó kàn fẹ́ fi sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ Saheed Òṣùpá tó gbajúmọ̀ dáadáa, tó sì tó ń ṣe káràkátà ilẹ̀ àti dúkìá, wọ́n ní òun ló wà lára àwọn tó gbé ìgbésẹ̀ láti mú ọ̀rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìlú Ìlọrin láti gbọ́ Portable. Ìdí kejì tá a sì gbọ́ pé Saheed Òṣùpá náà tó fi gbà oníbọ̀nà ṣe sọ fún mi pé bí nǹkan bá lọ ṣe Portable tí àwọn olólùfẹ́ Saheed Òṣùpá tínú ti ń bí tá ń bẹ̀rẹ̀ sí ní máa lù ú lójú ọ̀nà tó bá ti ń kọjá, wọn ní ká má lọ lọ mọ́ Saheed Òṣùpá lọ́rùn bí ìgbà pọ́ùn ló rán wọn. Ṣùgbọ́n tó bá yẹ tètè gba ọ̀dọ̀ àwọn agbófinró lọ tó fọwọ́ òfin tọ̀ tá fi gbé wọn, yóò mọ̀ pé kò lọ́wọ́ sí ká lọ ṣe Portable níkà ní ló jẹ́ kó tètè mọ́rọ̀ wá sọ́dọ̀ àwọn agbófinró. Ìdí pàtàkì méjì ní la gbọ́ pé Òṣùpá fi gbà kíkan fi ọlọ́pàá gbé Portable, tí kìí ṣe pé ó wù ú láti lọ gbé Portable tì sí àtìmọ́lé, ṣùgbọ́n nítorí ìdí méjì tá a ṣàlàyé yìí ní la gbọ́ pé ó jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Kódà iléeṣẹ́ tí ó ń ṣàmójútó àwọn orin Saheed Òṣùpá àti olólùfẹ́ tí wọ́n ló ń ṣe káràkátà dúkìá ní la gbọ́ pé àwọn gan ni wọ́n wà lẹ́yìn ìgbésẹ̀ bó ṣe lọ́ọ́ fi ọlọ́pàá láti ìlú Ìlọrin gbé Portable tó ń pè rẹ̀ ní wèrè olórin.